Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti ìgbọ̀n ìlú ìfẹ̀tà lọ́n káàkiri àgbáyé pátá, pípé tẹ́fí wo nìfọ́, etí tẹ́fí ń gbọ́ wò nídìí láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí níbi tí Bàbá Lálùdé tí wọ́n ti ṣe 52 years on stage. Wọ́n wá pé Saheed Òṣùpá. Saheed Òṣùpá wá sọ̀rọ̀, wá kọrin kan bẹ̀. Orin tí Saheed Òṣùpá wá kọ́ mbẹ̀ yẹn, bí gbogbo àwọn àfáà bẹ̀rẹ̀ jáde, bí gbogbo wọn ṣe fún bẹ́ẹ̀ fún Saheed Òṣùpá lé sínú lẹ́yìn tí ó sì máa kọrin tó ìtì bí ṣe ń kọrin tiẹ̀. Ẹ jáde gbórin náà, ẹ jáde gbórin náà náà.
Ó wà very important, kì í ṣe fẹ́ńsìkì búlù sọ méje, àtàrò méje. Ìyẹn kì í ṣe fetishness, ìmúra síra ẹni ni ìyẹn ò sọ yín lóògùn.
Ó pọ̀.
Ẹnì kan sọ fún mi dọ́kan ọlọ́yìnwá, ó ní mo fẹ́ kó ṣe interview. Mo ní interview pé kí ni? Ó ní bá ṣe pẹ̀lú ọlọ́gùn kó o ní náà olóògùn ní ìpínlẹ̀ ìlàgbẹ́ ní ṣe lóògùn. Ní ìrògùn pa.
Ṣé ẹ gbọ́? Ẹgbẹ́ kí sáré sọ̀rọ̀ sáà nìyẹn. Ẹgbọ́n tó tún pa wí, ó ní wọ́n ní kóun ṣe interview wípé ṣé ológun lòun, pé sóun mọ́ lóògùn, àwọn oníṣẹ́ fẹ́sìkì lòun mọ́ lòní. Ó lóògùn lòun, lòun lè dá ìpín òun lóògùn. Ó ní onígbà tó wọn fògùn pààyàn, tó wọn fògùn ṣìkà, tẹbí kó lè bá a dáa fóun ló sòǹdó lóògùn. Ní tó pàǹkẹ́ láàrin yẹn ni pé ó fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé oògùn kìí ṣe tí ò da. Ìwọ tó bá jálá yìí da, tó bá lọ bí oògùn, àìdá náà, àìdá abẹ náà ló mọ̀ wá. Oògùn ṣíṣe ìdí olójú méjì, ìjà ẹ̀ ojú olójú méjì ni. Tó bá wọ̀, olè fi síbí, olè fi síbí. Nínú Kùránì náà tẹ́ ń sọ yìí náà, ẹ̀yin kan fi àìdá àròyìn rẹ̀ ni. Ó sálà wọn tí àkẹtà yìí náà tẹ́ mọ́ di mọ́díké níjọba fẹ́ bá tèèyàn jẹ́. Bọ́dọ̀ ayé ṣe rí náà nìyẹn. Ọlọ́run dá wọn kan lálábọ̀ ara, ó dá wọn kan, ó dá wọn pé ká máa fi ìròyìn aláàbọ̀ ara ròyìn Ọlọ́run pé Ọlọ́run ìṣèyàn gidi o, ó sì lè dáwọn ilé aláàbọ̀ ara. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ògùn náà. Gbogbo bá ti lọ dí ògùn, tó a lọ dí ògùn, àwọn kan lọ, wọn lọ wábi tí wọ́n ṣe da èyí táwọn kan bọ̀ lọ́nu. Ẹ̀ńtọ́ wá sí ìgbà tó pé bí ó ṣe bá tẹ̀yẹ̀ jẹ́ náà lòun náà wá lọ, òun náà bá ń bẹ̀. Nígbà tí Ọlọ́run déwé tó dégbò, táwọn kan méwé tí wọ́n púpọ̀ tí wọ́n fi sára tán sí òun sára, táwọn kan ń gbinṣu tí wọ́n ń jẹun, táwọn kan ṣe kíní kan, tí wọ́n kọ́ wá lọ méwé gégémù tó wá gbó, tó wá mú, tó wá kú. Ṣé ìyẹn láàfin wá ròyìn ewé pé ewé ò dáa? Torí pé ọkàn ti lọ gbé kan òmu ó wá kú, àti pé ewé gbogbo ewé ò dáa o. Bọ́dọ̀ ayé ṣe rí gangan nìyẹn. Tọ́lọ́n bá tí wọ́n bá bímọ lónìí, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣe wọn. Tí ẹnìkan bá kú lónìí nísìn sáà torí ẹ̀ mọ́ bílímọ̀ náà ni pé ó ṣe lè pa. Bọ́dọ̀ ayé ṣe rí gangan nìyẹn. Ibi tó bá wá lọ́rọ̀ bìkan ló kọjú mọ́ ẹ̀ ń bá ṣe pé ìdí ìṣẹ̀ṣẹ̀ ń tiẹ̀ kó mọ̀ sògùn kàló bá wá yóò bá ń bẹ̀. Ìníṣàlì gan, ẹ̀ tí yóò bá fóògùn pààyàn náà, ẹ̀ tó lọ dí ẹ̀ tó gbégbà tí fògùn pààyàn, irú ẹni tó wá rí ẹ̀rọ lọ ní òkú lè fún yẹn lọ́rùn pa. Ṣé ṣóògùn náà ti pààyàn ni? Àìdá dúró dáadáa dúró, ìwọ ló mọ ibi tó tòsí bóyá àìdá àdìgbò mọ̀ sí ni o àbí dáadáa. Òyìnbó gan ṣèbọn náà, wọ́n dẹ̀ fi ń pààyàn, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà làwọn kan náà lò láti protect ìlú. Ìbọn kan náà làwọn ológun lò láti protect ìlú, ó làwọn náà sì lò láti lọ pààyàn lọ́nà àìtọ́. So ní tó sì pàbí sọ́wọ́n nìyẹn ni pé òun ológun ló ń tó ń tọ́ ògùn òun sáà ní fẹ́ sóògùn bọ́n àyẹ̀kọ́ fẹ́ sóògùn bá idáyé òun ṣe dáa ní òun ṣe ní ló ń pa kó wàá lọ́mọ lọ fẹ́ǹsìkì torí pé sùpàjọ lóòótọ́. Òótọ́ yìí náà sọ sí sọ yìí, gbogbo àwọn èèyàn ló ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ń ṣoògùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá jẹ́ lóòótọ́, tó jẹ́ ẹni tí ó fẹ́ràn rọ nìkan ló lè sọ̀rọ̀ jáde. Ẹ̀rọ irú àwọn tó lè sọ jáde nìyẹn. Tó wà ní sóò nìkan wà lórí tó ń sóògùn ni tí gbogbo èmi àti wọ́n táwọn mi tí gbogbo àjọmọ̀ sóò nìkan lórí tó ń sóògùn. But ó pé man of òun lòun, man of himself ní ẹnìyẹn kò gàrí ẹ̀ tí wọ́n lóun sóògùn pa sí ẹ̀ kó lóòbó ń ṣe mọ́, kò ń ó ti jẹ́ tí ó jẹ́ láyé tiẹ̀. Ohun tó fi sọ pé àṣà tó máa fi òkú bá tòyìn tẹ̀yìn tẹ́nìyẹn kan jẹ́, kò sí tó kẹ́ anybody.
Ẹ lọ mọ dìdìrín alágùsí tó padà jáde fún Òṣùpá, máa play tiẹ̀ náà.
Mi ò ṣàbúrú. Ìlọsíwájú mi sínú ilé ìdí wa. Torí ẹ̀gbọ́n mi sọ pé jíjí mo jí o, ìfà mi mo kí. Òmò òrìṣà tó dùn bá òun làjíjí. Tèmi sáré pé káyé tèmi ọ̀dà. Jíjí tí mo jí, ìfà mi mo kí. Òmò òrìṣà tó dùn bá òun làjíjí o. Tèmi sáré pé káyé tèmi. Tẹ́lẹ̀ bá lọ́wọ́, táyé ò bá dá, méjèèjì ò dá. Bẹ́ẹ̀ yóò tiẹ̀ lọ́wọ́ rẹpẹtẹ. Kó ní lọ́rùn, kó wà comfortable. Tẹ́lẹ̀ bá ní méjèèjì yẹn kò dá o, kò dá o. Lọ́jọ́ sọ pé jíjí mo jí o, ìfà mi mo kí. Òmò òrìṣà tó dùn fáwọn làjíjí. Tèmi sáré pé káyé tèmi ọ̀dà. Jíjí tí mo jí, ìfà mi mo kí. Òmò òrìṣà tó dùn fáwọn làjíjí o. Tèmi sáré pé káyé tèmi ọ̀dà. Ọ̀dà tí ìgbàlódé kí máa lọ fẹ́sìkì. Ṣé fẹ́sìkì ló máa jẹ́ sórí rẹ̀? Àwọn ìgbàlódé náà ló máa jẹ́ kí n là. Gbogbo ẹnu lóògùn, ẹlòmíì sápá ṣe tiẹ̀ ní. Gbogbo ní kùránì, gbogbo ní gbogbo. Kúrákúrákúrá. Sàkámàdé.
Ṣé ẹ rí olóòtú gbọ́ yẹn? Òṣùpá ní gbogbo gbogbo gbogbo, ó ní tóun jí, ifọ̀ òun lòun kí, kò sẹ́ fi kọ́ ní ẹni tó bá wù ní ògbórin rẹ̀. Kò sọ́ọ̀sà kan tó ju ifá lọ, ifá nìkan là jí kí. Kò fi tó bá wù ọ́ ló gborin ẹ̀wọ̀n ní fọ́sẹ̀rẹ̀ wa gbọ́. Ó wá ní ẹ gbogbo jẹ́ kúrò gbogbo lè sàkámàjẹ sàkámàjẹ ni. Gbogbo ọlọ́sà gbọ́ sí sítórì Mudiru àti Mùfútí tìlọrin, Mufu Aládò, tí wọ́n já àdó síra wọn lápò tí wọ́n fà ń kiri ara wọn lọ́rùn. Tí bẹ́yìn tẹ́ tí báwọn tẹ́ pé láàfáà nìyẹn, táyà tó máa sojú ayé bójú gbangba ayé, wọ́n sọ wípé ah, Kùránì làwọn gbójúlé. Sẹ́nu Kùránì náà ti kàdó jáde náà fi ń jàdó síra wọn lápò ni Mùdírù fi sọ pé ó fi áńkù lòun lọ́rùn, ìpéjọ ló ń paralyze. Ṣé Kùránì wọ́n fi nìyẹn lọ́rùn ló fi paralyze? Gbogbo alágbogbo agbọ́ sí kèsì yẹn. Ọ̀rọ̀ yẹn sì ń lọ láàrin wọn tó ń bára wọn fà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń gbóná fẹlifẹli. Tọ́kù tí Mùdírù bá ti fẹ́ ṣe wáàsí rẹ̀ báyìí, Mufu Aládò tìlọrin, mo ní ó ṣe wáàsí inú àwẹ̀, gbogbo àwẹ̀ tó gbogbo wáàsí tó ṣe inú àwẹ̀, Mufu Aládò ló fi ń sọ̀rọ̀ sí. Ó jáde sóun lápò, ó sì kíní kẹ̀kẹ́ kan òun rádùn ní àpò. Ṣe bá àwọn tí wọ́n láwọn gbójúlé báíbù Kùránì nìyẹn. Olùsùpá sọ pé gbogbo báíbù gbójúlé Kùránì sàkàmàjẹ. Ṣé ìwà sàkàmàjẹ? Sheikh Labib wọ́n láwọn lọ́njọ́ kan báwọn bandit àbí kí ló kọ́ wọn, bí wọ́n ṣe jáde sáwọn nu, wọ́n náà sì yìnbọn sáwọn, wọ́n ní ìbọn ò tiẹ̀ rà wọ́n, wọ́n ní gbogbo aṣọ àwọn kan fòtò fòtò fòtò. Ṣé Kùránì ni Làbíbù gbójúlé ń bẹ̀ yẹn? Ṣé Kùránì nìyẹn?
Ayàwó dẹ́ka tata fún fáwọn èèyàn lọ́mọ nǹkan.
Ẹ ayàwó ni Làbíbù ká níjọ́ tí wọ́n yìnbọn fún káfáwọn ká lọ́mọ ká.
Káwọn lọ́mọ dojúkọ mi.
Káwọn lọ́mọ dojúkọ mọ́. Àbí ayàwó ni Mufu Aládò ló fi inú àdó tójú sàpò Mùdírù tí Mùdírù fi paralyze, káwọn lọ́mọ ká sádò kẹwàá sọ àyà fún wa. Definitely gbogbo àwọn àfáì mo lè mú instance àfáà bíi 50 wá táyé pé gbogbo náà mọ̀ pé Kùránì là ń gbójúlé, Kùránì là ń gbójúlé. Ibi ògùn lẹ́yìn ti bá wọn, ibi ògùn lẹ́yìn ti bá wọn. Ṣé bẹ́ẹ̀ rí fọlọ́ sọ́nà tá a ti wá sí online, ògùn tí a fẹ́ kí okú ọmọ ẹ lé ògùn mọ́kólé, ẹ lọ wá láǹgbà, ẹ wá kìnìkan, ẹ gbọmọ kìnìkan kìnìkan lẹ́nu àfà. Ṣé Kùránì lè yun sàkàmàjẹ́ ọmọ Yàyà Gàmbàrí tí mo bomú náà tárùn ọmọ ti bá tí mo lọ kọ́ mu òun náà ká ẹsẹ̀ fídíò ṣẹ́jú kan báyìí yóò polówó oògùn ṣẹ́jú 10 ni. Ṣé Kùránì nínú yóò àgbé tí yóò àgbé mọ́tò dání ìgbẹ́ tó jẹ́ fún lọ́dọ̀ àwọn bàbá bàbá mi ni. Ṣé Kùránì àwọn bàbá bàbá rẹ ti kọ́? Ètò tí wà èrò ètò wà dùn jù gangan ni wọ́n ń pè kálá lágùsí. Ó bá jáde, ó fẹ́ kọ̀rẹ́tì Òṣùpá. Oyin tó Òṣùpá ti ń kọ tí wọn ò tí ì bí Òṣùpá ti ń kọ ni rẹ̀, Alágùsí yóò tí ì sí ní etí ẹpọ̀n àbí ẹnu ṣòkòtò, wọn ò tí ì tó sí ìyá ìyá Alágùsí kò lè jòṣùpá lọ. Ìyá tó bí ọmọ yìí, ìyá tó bí ọmọ Alágùsí tó wá sọ wọ́rọ̀wọ́rọ̀ yìí, kò ìyá rẹ̀ ò lè jòṣùpá lọ.
Ẹgbẹ́ bàbá rẹ̀ ó wá fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ Òṣùpá, ó fẹ́ fi corrupt ẹ̀, kóṣùpọ̀ mọ́kọ irú orin tí ń kọ yìí mọ́, kóṣùpọ̀ wá lọ́mọ kọrin láti inú àyà ẹja gbọ́n tí dídìrín wí.
Bàbá wa King Dr. Saheed Òṣùpá, àfi tí ọwọ́ àtàpọ́nlé àfidá ọkọ yín, kọ́lọ́n bá wa lọ́rẹ̀ mí. Ẹ̀yin lẹ́ni fọ́nrán yìí tọ́lọ́n bá ní kó dọ́dọ̀ yín. Àkíyèsí kan ni mo fẹ́ pè yín sí, ṣùgbọ́n kí n tó lọ bẹ̀, olólùfẹ́ yín, àwa nífẹ̀ẹ́ yín púpọ̀ látara pé ẹ̀bùn Ọlọ́run tí ń bẹ lára yín, òun náà ni làákàyè. Ah, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run bóyin làákàyè, Ọlọ́run bóyin làákàyè. Àgbékalẹ̀ fàṣọ́hà yẹn náà ń bẹ kéèyàn dá láwọn. Àwọn ìgbà kan ń bẹ táwọn náà máa ń gbọ́ orin, àwọn ọjọ́ tó ti pẹ́ gan ni o, tó pàwọ̀ kì í gbọ́ orin mọ́, àti fújì ni àti Islamic music ni, gbogbo ẹni tó bá ní í ṣe pẹ̀lú music, èmi ò kì í gbọ́, ìǹdẹ̀ kì í ṣe fan orin mọ́. Ṣùgbọ́n àwọn ìgbà kan bẹ tá a ti jẹ́ fan orin bí ọdún 10 sẹ́yìn, bí 15 years back, tá a máa ń gbọ́ orin, táwọn ò tí mọ̀ wípé kéèyàn máa gbọ́ orin tí wọ́n fi musical instruments sí pé kò dáa. Níbi tí mo tẹ̀ sí, ẹlòmíì lè máa gbọ́ lọ́dọ̀ tiẹ̀ bọ́ ibi tí mo ń lọ kọ́ nù.
Ibi tó sọ pé bẹ́ẹ̀ kúrò lọ́kọ́ níbẹ̀, jíìmì gbé padà síbẹ̀. Ó ní ìwọ ògbóni mọ́, ó ti gbà kẹwàá ní ayé rí tó ti gbóni rí, ṣùgbọ́n nísìnyí oníkájú musical instrument tó gbọ́ mọ́. Wọ́n dẹ̀ tag ẹ sí fídíò Òṣùpá, ó sì gbọ́. Ó ṣe rí, ṣé àwọn tí táwọn bí bá sọ̀rọ̀ wọn ò kí mọ̀ pa àwọn táwọn bá sọ̀rọ̀ orí tiwọn òkú bíi tiwọn ni. Ó ní àwọn táwọn bá sọ̀rọ̀ òkú táwọn tó tọ́ súnà ẹ, ó sọ pé ògbúdọ̀ gbórin, súnà tó ń ṣeré ògbúdọ̀ gbórin, táwọn tag ẹ sí ẹni tí orin yóò sọ fún wọn ni pé o ò ní trust pé ó fẹ́ gbọ́. Ṣé ẹgbẹ́ sọ pé òun ò gbórin, wípé ẹ̀sìn òun ò fààyè gbà kó ò gbórin? Mo dẹ̀ tag ẹ sórí, ó dẹ̀ lọ gbọ́ ohun tó Òṣùpá wí ń bẹ̀, ó dẹ̀ lọ fún response tó Òṣùpá wí ń bẹ̀. Aṣáà wípé máa ronú ṣá. Ẹni tó sọ pé ìwọ ni Ànábì ti sọ nínú Kùránì pé ègbè kó báwọn tó bá ń gbó gbó ni, ó pé lórí ibùkún ní kọrin. Ànábì sọ nínú Kùránì, àbí ẹ̀yin náà sì ni ẹ̀dá àwọn Islamic singer, ó yẹ kó mọ̀ pé Ànábì ó ti fàdá ó ti fi gbogbo àwọn Islamic singer yín àti Saoty Arẹwà ní o, àti àbílẹ̀ òbí rere ní o, gbogbo àwọn Islam, Ànábì ó ti fi gbogbo wọn rénu Kùránì, Allah ti fi wọn rénu Kùránì. Tó ipá láti fi wọn rénu Kùránì, ìwọ ni wò gbóni mọ́, ṣùgbọ́n wọ́n tàgẹ̀ sórí Òṣùpá, ó sì lọ gbọ́, wọ́n á fẹ́ kọ́ rẹ̀ ti Òṣùpá bí Òṣùpá ti kọ tipẹ́tipẹ́. Mi ò mọ̀ sóró Muslim o, mi ì mọ̀ sóró wọn, èyí tí mi sì mọ̀ sóró wọn ni jẹ́ lọ lórí nkọrin, ìwọ sì ni olóyè gbóni, ó wá wá sí lódò Òṣùpá, fẹ́ correct ẹ̀. Wáyé táìpọ̀ wá fẹ́ correct gẹ̀, wáyé tó lọ bá wọn Islamic singer kó correct wọn pé aláwọ̀ ti ní amọ́kọrin mọ́, aláwọ̀ ti fi yín rè. Ó pe làbàyíkà, ó pe ayélóyún, alálùbáríkà, àbí kí ló kọ ẹ̀, làbàyíkà, alálùbáríkà, Kàmọ́rù bí ayélóyún, kí ló kọ wọn, Wàsíù Sọ̀díkì, ó yà pé bàbá yín nínú orin Ìsìlámù, ó pe gbogbo wọn yẹn, àmì náà òbí rere, kíní kan, Sàòtí Arẹwà, abúramọ́wẹ̀, ó pe gbogbo àwọn yẹn. Táyì pé gbogbo àwọn yẹn, àwọn tí wàá tó bá sọ̀rọ̀ pé kó má lọ kọrin mọ́nu, kìí ṣe Òṣùpá. Láàárọ̀ máa ń pè é, ó kọrin kan wà ìwọ ìsí ìgbó ni wọ́n sì tàgẹ̀ sí ìyẹ̀wò dẹ̀ gbọ́, wọ́n ti ń gbọ́ síwájú jọ.
Ìgbà táwa náà ń gbọ́ orin, nínú ẹni tá a máa ń gbọ́ number one lẹ́mìí wa tó mú orin kọjú tí ò sẹ́ni tó súnmọ́, ẹ̀yìn ká láyé wà pa yìí tún gbọ́rin ni, ẹ̀yìn náà láti máa gbọ́ ká ló tọ́ ni kí èèyàn máa gbọ́ nǹkan tí ó ní musical instrument nínú lọ́dọ̀ wa àti nǹkan tá a rí tá a kà ká ló lọ́lá ó tọ́ ni, ẹ̀yin làbá tún máa gbọ́. Ibi tọ́lọ́run fún yín ní làákàyè àwò tí ẹ̀ tí fẹ́ rẹ ẹni tó mú orin kan tó yín nígbà náà àti nísìnyí gan. Ibi tí mo wá ń lọ kọ́ nìyẹn, mo tì yẹn síwájú ni. Mo rí fídíò yín kan bí ọjọ́ 5 sẹ́yìn tẹ́ ti ń sọ ọ̀rọ̀ Ifá, tẹ́ ń sọ pé gbogbo àná la máa ń ṣoògùn. Àbọ̀ mo kọ́kọ́ fẹ́ pé àwọn àfáà tí wọ́n súnmọ́ yín ṣàkíyèsí. Gbogbo ẹ̀yin àfáà tẹ̀yin ń gbọ́ orin ni, àbẹ́yìn gan tún ń kọrin ni. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ẹ súnmọ́ Dr. Saheed Òṣùpá, iṣẹ́ dọwọ́ yín. Tẹ́ bá súnmọ́ àwọn celebrities, Ọlọ́run ò dá gbogbo abákan náà. Bí mi ṣe wà yìí, èmi ò kì í ṣẹni tó máa ń lọ́bì, àbẹ́ni tó máa ń clinch, àbẹ́ni tó máa ń fẹ́ wà pẹ̀lú àwọn olórin. Kódà tí ó bá ń pé fídíò yìí pọn dandan yẹ kí n ṣe ni, mi ò like. Kódà ẹ̀yin pé mi ní gbé fọ́tò wọn síbẹ̀, mi like kó wá dà pé a fẹ́ fi wọ́n trend, à ń sọ̀rọ̀ ká ba lè fi wọ́n hàn. Alhamdulillahi, Ọlọ́run ti fi á hàn.
Ọlọ́run ló fi ẹ̀wọ̀n òpònú Ó fẹ́ fi trend. Ó kàn yí ìbọn mọ́ra ẹlẹ́sẹ̀. Àkọ́kọ́, olóòfẹ́ fi trend, ó dẹ̀ padà sí fídíò yẹn, ó dẹ̀ lóòfẹ́ fi trend. Ẹlẹ́ẹ̀kejì, ó sọ pé ẹ̀sìn rẹ̀ tako ni, ó sì ń gbórí, ó sì gbórí, ó sì fẹ́ forí kọ́, ó sì fẹ́ kọ̀rẹ́ tèèyàn kí o ní tó lè gbọ́, olóòfẹ́ fi mọ́ trend, ó sì padà sí fídíò. Tó bá ti ṣe fídíò rárá sókọ̀ ni, kò yẹ kó o ṣe fídíò rárá, kò kàn ẹ́. Àwọn náà ni àyìn àfà tẹ ẹ súnmọ́ Saheed Òṣùpá, ó fẹ́ pè wọ́n sákèésì. Bá àfà bá lọ nílé Saheed Òṣùpá, ó fẹ́ lọ lẹ́bu ni.
Àbí lọ tọrọ.
Àbí lọ tọrọ owó, ó fẹ́ lọ ló fà ni. Tó o rò pé àwọn àfà tó súnmọ́ àwọn celebrity tó o kúrò ní wọ́n ṣe fún wọn ni? Àwọn ẹgbẹ́ àwọn àfà tó súnmọ́ wọn gbẹ́ bá wọn jẹ́ ògùn. Ó kẹlẹ́ lè Saheed Òṣùpá, ẹ̀kúrẹ́ la gbé wá, afẹ́ròyìn aláwọ̀ fún yín, kíní kẹ̀kẹ́ kan yóò kò mọ̀ wọ̀ bí dìní ní kíkí lè sọ. Gbogbo ìròyìn inú Kùránì ojú pé kínu lọ, lẹ́yìn pé kínu ó tún ti tán. Òṣùpá sí ni tó bá wù yóò kí, tó bá sì wọlé mọ́ kí. So yìí tó fẹ́ sọ fún kílẹ̀ àwọn àfáà fẹ́ sọ fún Òṣùpá tó sùn kò tí gbọ́ rí. Wọ́n wá ń pè àwọn Òṣùpá, àwọn àfáà tó súnmọ́ Òṣùpá kí wọ́n lọ bá àbí wípé kó mọ́ sóògùn mọ́, kó kó ògùn dànù. Bẹ́ẹ̀ ṣe pamọ́ sùdì pẹ́lá, bẹ́ẹ̀ ni àfáà wòlíì, bẹ́ẹ̀ ṣe pamọ́ sùdì pẹ́lá dànù. Bàbá wa Professor Pella, Professor Pella, ẹ jọ̀ọ́, Islam láfẹ́kẹ́ ẹ ṣe ní ẹnìkan èyí mú nǹkan mímọ́ aláwò. Pella sì fi idán wọ́n fògùn gbowó lọ, ògùn ló ń ṣe tó fi ń gbowó lọ. Wọ́n lọ fọ̀rọ̀ wá, wọ́n bá fọ̀rọ̀ wá Professor Pella náà lẹ́nu wò, wọ́n sọ pé ẹ tí n bá ṣe ń kírun ń rà kó ògùn lẹ̀ mọ́gùn. Wọ́n ti pa Pella dànù nìyẹn, táwọn assassin tí wọ́n lọ bá ká Pella mórí irun tí ò sí sóògùn kankan lára rẹ̀. Pella kú gbédò ni. Ìdìbò náà tí wọ́n rán àwọn àfáà sí Òṣùpá, ẹ lọ bá wa, ẹ̀yin àfáà tẹ bá súnmọ́ Òṣùpá, ẹ dákun, ẹ bá wa sọ fún wọn, sọ fún wọn pé kíni. Wọ́n ti wọ́n sọ pé òòṣà tó bá gbẹ nílẹ̀ yẹn pàbí fún ni. Wọn tó oògùn òòṣà irúmọlẹ̀, wọn tí fásọsù padà, wọn tí fásọsù padà, kó wa lọ wàásù fún àbí kó gbé falẹ̀ kí tí ẹ lè bá ta. Bẹ́ẹ̀ ṣe báyé oníròyìn àyẹ̀gbà kan Adépọ̀jù, bẹ́ẹ̀ ṣe báyé rẹ̀ jẹ́, tẹ́sán di mùsùlùmí àpàwà lódò. Bákan náà wà lẹ́kọ̀ọ́ mẹ́wọ̀n, ẹgbẹ́ Islam fún un náà, ẹgbẹ́ kóńdì ìṣẹ̀ṣẹ̀ tó ń ti ẹgbẹ́ Islam fún lẹ́gbẹ̀ẹ́jú méjì lọ́wọ́ tiẹ̀ náà, bàbá náà ráre kú ni. Àti pé ṣé Òṣùpá ṣó sọ pé òun ní di ẹ̀pọ̀ àfa kankan láì survive òun ni?
Murphy Àfọlábí.
Ẹ bẹ́ẹ̀ ni Murphy Àfọlábí náà, ẹni jẹjẹ Murphy Àfọlábí tẹ́ ẹ̀ kọ́ mọ́ babaláwo ni, ẹ jẹjẹ máa gbà rẹ̀, ẹ gbèsè sílẹ̀, èyí náà òun náà ti mú kún mẹ́kọ̀ọ́, òun náà gbèsè sílẹ̀, ọdún tó ó gbèsè sílẹ̀ báyìí tó lóun bá wọn gbà rẹ̀ báyìí, ọdún náà ló kú. Ìgbàgbọ́ tẹ̀yìn gangan kẹ́pẹ́ ẹ̀yìn tí ìwọ tó sọ̀rọ̀ yẹn gangan, ìgbàgbọ́ yẹn gangan, ìwọ gbọ́dọ̀ kò sí yẹn kan bẹ̀. Ìgbà ẹni tó wà fẹ́ ṣe kọ̀ǹfàmù ògùn yóò ṣe, ìwọ fúnra mọ̀. Ẹ wá ń fi dúdú bọ̀ àwọn yẹn lójú. Wá tó wá lẹ́nìkan tó lè wá ta wá sòótọ́ ọ̀rọ̀. Ìwọ tún ìwọ ọmọ táyé pé ìwọ ọmọ tó yẹ kó lọ gbọ̀kadà kó wá fẹ́ gidi ṣe, wá fẹ́ ń kọ́ ẹ Saheed Òṣùpá. Láì pé wá 1.3 million wọ́n ta gbọ́ngbà TVS báyìí, kò tí ì wọ́n pọ̀.
Ṣùgbọ́n ó lè má tó tiwọn. Ẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ wọn ni. Alhamdulilayi, kò sí nǹkan tí ẹ̀ ń ní láyé níwọ̀nba tọ́lọ́hún tí ì ṣe fáwa náà kò tó tàwọn kan ni, ṣùgbọ́n à ń dúpẹ́ fọlọ́hún, ebi ò pa wá. Ṣùgbọ́n sincere advice ni mo fẹ́ fún wọn. Èmi mọ̀ yín sí mùsùlùmí pure, mo mọ̀ pé mùsùlùmí ni yín pure tẹ́lẹ̀. Ọ̀hún tìgbà tí mo wá rí yín tẹ́ sọ wípé awo tẹ́yìn máa ń jí kínú lé ní fa. Àlàyé kan mo kọ́kọ́ fẹ́ ṣe fún yín, gbogbo ẹ̀yin àfáà tẹ́ súnmọ́ wọn.
Ṣẹ́gbọ́n tí bọ̀bọ̀ yìí ó lóun mọ Saheed Òṣùpá àti mùsùlùmí pure tẹ́lẹ̀, ó wá ní ìgbà tó wá kọ ni pé ifá mi làjíkí olùwà ṣe ṣàpẹ̀ṣàkíyèsí ó mọ̀ sí mùsùlùmí bí tí mo rí ifá mi mọ̀ kí tí Saheed Òṣùpá ti kọ orin tọ́dún mélòó, ṣé ọ̀bọ̀ yóò sì láyé ni? Orin tó ń sọ yìí tí Saheed Òṣùpá ti kọ́ sí yóò sì lé 6 years, yóò sì lé 6 years tí Saheed Òṣùpá ti kọ́ sí tí mo jí ifá mi mọ̀ kí yóò sì lé 6 years náà. Gbogbo ìgbà yẹn mùsùlùmí sì ní àbí sọ́sẹ̀ ẹ̀kọ́ nìyí ni? Kìí ṣe ifá mi làjíkí yẹn ló ń bọ̀ ọ̀nù jẹ́ bí èsì pé ọ̀rọ̀ tí Òṣùpá sọ pé Alẹ́ Kùránì sàkámàjẹ ni, kò sí nǹkan, kò ságbára kánú Kùránì lẹ́yìn sàkámàjẹ. Ọ̀rọ̀ tó sọ tó ń bí ọ́nú gangan nu, ọ̀rọ̀ gangan ní bí ọ́nú. Òṣùpá ti kọ́ni yóò tó lé 7 years tó kọ́ yíyí mojú ìbá mi mò ń kí. Àwọn àfáà yóò sì sọ̀rọ̀ sí tí wọ́n mọ̀ pé onífá ní tòótọ́, wọ́n mọ̀ pé tẹfá, wọ́n pò ń fa ni. Ó kàn fi Islam kọ́ bọ́dì torí pé àwọn mùsùlùmí tó ń gbóná ẹ̀ náà pọ̀ ni. Ọmọ olórin sì ni, ọmọ olórin ìbẹ́ nìyẹn kan jà. Táwọn ṣẹ̀ṣẹ̀ bá pè é, yóò kọ́ni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ fún wọn. Bí kìsìtẹ́nì bá pè é, yóò kọ́ni tó fẹ́ gbọ́ fún wọn. Bí mùsùlùmí bá pè é, yóò kọ́ni tó fẹ́ gbọ́ fún wọn. Níjọ́ tó fìfà kọ́ni tó kọ wá yàrá bú kalẹ̀ wàhálà ìkàtú bìrì já ìkun bí alẹ́ nǹkan sí bá sọ àbí kí ni àbí bò ló ṣe pé fi ìyá lè nǹkan sí tólẹ̀tì bálá bára bú kalẹ̀ ṣìbá ìkàtú bìrì já ìkun bí ayé nǹkan sí bá tọ́. Ìgbà tó lọ́ọ́ fẹ́ ṣẹ̀dá ẹ ọ̀rá àmọ̀ màláìka wọ́n bù yẹ pẹ́ẹ́lẹ̀ sọ́wọ́ ẹ ìwọ èèyàn lásán wáyà lọ bú kalẹ̀ wàhálà ìkàtú bìrì já ìkun bí ayé ìkàtí kókó. Oníṣẹ̀ṣe mélòó ló jáde? Olúwo òṣùpá tó tóṣùpá ń fa tó jáde kó ní òṣùpá Ifá ló fi Ifá ló ń lò, Ifá ló sọ dé yẹn o. Òṣùpá mọ kọ́ni fún mùsùlùmí mọ́ o. Oníṣẹ̀ṣe mélòó ló jáde ló kọ̀ndẹ́mù orin tó ṣùpá kọ? Oníṣẹ̀ṣe mélòó ló jáde ló kọ̀ndẹ́mù orin yẹn? But àwọn bàbá wa gan wọ́n ti fààyè wèrè gba yín kẹyìn kíní náà dandan yìí. Ẹ̀yin lè lẹ́nu àti mọ̀ kọ̀ndẹ́mù tiwọn, ẹ̀yin lẹ́nu àti mọ̀ kọ̀ndẹ́mù tiwọn. Tọ́jú pé wọ́n ti fẹ́ pé tọ́ pé, but àwọn àbáwọ̀ nígbà kan kọ̀ndẹ́mù gbèrè tẹ́yìn gbé wáyé. Ok, ó kọ́ wáyà rẹ̀ búkà lè wà láyìíká tún inú ti yín dùn. Ó wá rí pé àwùjọ tó wà yẹn, àwùjọ àwọn oníṣẹ̀ṣe pọ̀ láwùjọ yẹn. Ó wá kọ inú tí ifá mi mò ń kí, ó wá kọrin tí ó mọ àwọn oníṣẹ̀ṣe náà tínú wọn dùn. Ìwọ wá fẹ́ pèsè àkíyèsí irọ́ àwùjọ àwọn oníṣẹ̀ṣe wàá máa kọ wáyà rẹ búkà lè fún wọn ni. Káwo kó máa kọ wáyà rẹ búkà lè fún bàbá Lálùdé, wáyà rẹ búkà lè likọ́ ẹ. Oníṣẹ̀ṣe mélòó ló complain láti gbà tẹ́tí ń kọ́ ní Islam tí Tẹ̀fẹ́ Àlàó onífá, Barrister onífá, tí Barrister kọ́ ní Islam, tí kò kọ́ ní Islam? Ẹni tó tẹ Barrister fáwọn sí apárí kò sí á jáde kó a máa sọ pé bàrí mọ́kànní mọ́kànní Islam mọ́. Wàsáìdì sí kọ́ ní Islam, ṣé kò nífá? Àwọn tó tẹ̀ ń fa ń jẹ̀bù wọn sì á máa jáde pé àbẹ́ gbàlódé ẹ̀dá pé gbàlódé tẹ́fà. Àwọn tó tẹ̀ ń fa lẹ́gbàá wọn sì á jáde pé Wàsáìdì mọ́kànní bọ̀. Ẹ̀yìn tí wèrè láì tọ́ ni yín. Ọ wà gbéra fúnra rẹ̀, ó lọ lè Saheed Òṣùpá, ó wà níbi Saheed orin tẹ́ kọ ìfẹ́ kẹ́ kọ́ mọ́. Tó wá ti wá sọ tán, ó wà lọ sí ọjà, ó lọ gba mọ́rúwá, ó lọ ra mọ́rúwá, ó gbùn Saheed Òṣùpá, ẹ mọ́ kọrin mọ́, ọ̀dà ìpèsè mọ́rúwá yìí ní òpè torí pé mo ó sọ fún pé Saheed Òṣùpá, mo rí pé ẹ ti ń trespass, ẹ ti ń kọrin fún fa, ó dà pé fa orin yóò fẹ́ pè yín mọ́ ni. Ó wà ra mọ́rúwá dání, mọ́rúwá ò lè fi Òṣùpá tó ló tóbi dá míkra, ó gbé míkra fún kó fi sí onílẹ̀, kó lọ bẹ̀rẹ̀ sẹ́ míkra, kó bọ́ náà ìwé ròdù sí tí ìwé gáràjì àbí mọ́tò tó géètì òpònú.
Tẹ̀síwọ́n àwọn olórin bíi ti Saheed Òṣùpá àtàwọn celebrity, ẹni ayé làwọn ẹni yìí, ó rọrùn fún wọn láti máa ṣàṣìṣe. Ó yẹ kẹ́ máa pè wọ́n ṣàkíyèsí. Báwo lẹ ṣe kílẹ̀ ń já àfáà sílẹ̀gbẹ́ àwọn ẹni yìí?
Tẹ́mi bá bá wọn wà ní wá social media, mo lọ́nà tí mo lè bá wọn sọ ni, ń pè wọ́n ni, àbí tí bá pàdé wọn wà sí, ń gbé lẹ̀ pẹ̀lú adab títí pè wọ́n ṣàkíyèsí. Gbogbo ẹ̀yìn àfà tẹ́ ń bẹ pẹ̀lú àwọn ẹni yìí, ẹ má jẹ́ kó jẹ́ balẹ̀jọ́ aburú fún yín tó bá dé àlùkìyámọ̀ o, because Ọlọ́run fẹ́ kẹ́ pè wọ́n ṣàkíyèsí ni. Ẹ má kó jásí pé ẹ máa fi wọ́n gbà yìí lásán, ẹ má pè wọ́n ṣàkíyèsí tó bá ṣe mistake.
Ẹ má pè wọ́n ṣàkíyèsí tó bá ṣe Mistake.
Ẹnu bàbá tó bí ọlọmọ wọ Òṣùpá ló ṣe mistake. Ìwọ wà ní àpò nọ́mbà, ìwọ pé Òṣùpá àbáwọn àfa wèrè tó kọ yín kéwú, àwọn ní Òṣùpá ipò ṣe mistake. Gbogbo tó jẹ́ láyé rẹ̀ ló fi jẹ́ ìṣèwá ló tó ṣe mistake. Gbogbo tó Òṣùpá jẹ́ láyé rẹ̀ ló fi jẹ́, ó tó ṣe mistake lọ́dọ̀ tí àbí kó wọ́n bá parun, àbí kó wọ́n bá, àbí káwọn afọwọ́ àdírẹ́sì ẹ̀, kó wọ́n bá dẹ́dùn wá rẹ̀, àbí kí ni àdírẹ́sì yẹn fẹ́ ṣe nínú ayé Òṣùpá?
Kí ló advice ìwọ àtàwọn àfa rẹ? Kí ló advice ìfẹ́ sínú ayé Òṣùpá? Àfa àwọn olẹ́nu ẹ tiẹ̀ gbá gan ló dúró wájú Òṣùpá tí àwọn sọ fún pé ẹ òní pátá nǹkan ẹ mọ̀ kọ́ mọ̀ sẹ́yìn táyé pé tí adé bẹ̀rẹ̀ ẹ lọ́mọ tọrọ owó ni. Bí ọ̀gá bá di tí ọ̀gá bá dọ̀ fún tí àti ṣe wá síwájú Òṣùpá, owó ló tọrọ. Tí ọ̀gá bá dọ̀ fún àti ṣe wá síwájú Òṣùpá, owó ló tọrọ. Àwọn àbá yín tí wọ́n sọ̀rọ̀ ajánibélò, tí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sàkàsàkà, àwọn ló ti lọ. Tí wọ́n yín kọ́ wọ́n sọ̀rọ̀ sàkàsàkàsàkà, ọ̀rọ̀ sàkàsàkà náà lójú ọgbọ́n bá bu àyà mi jọ kan. Torí ẹ̀yà afọwájú ẹ̀yẹ ẹni ẹni kọ́ bá dànù. Ákí àbá sì wà láyé ni ìbá fi ṣẹ̀sìn pọ̀, ìbá fi bá ṣẹ̀sìn gan, ọ̀rọ̀ sàkàsàkà ti báyé tiwọn náà jẹ́. Àwọn ṣẹ̀ṣẹ̀ dẹ̀ rí wọn bó ṣe ń bí ṣẹ̀ṣẹ̀ wọn, àwọn ṣẹ̀ṣẹ̀ rí wọn, wọn kò rí ẹ fi wọn lẹ̀, ẹ fi wọn lẹ̀, ẹ ṣáà fi wọn lẹ̀. Táwa náà tó ti bá dé fi ta nílẹ̀, ẹ bá ṣe náà dandan yóò gbà kó àtàrí. Ó ṣẹ̀ṣẹ̀ bá tún pọ̀ yín gan, á ti fẹ́ yín méjì búra yín. Ó ṣẹ̀ṣẹ̀ tó bá tún gbẹ̀yìn, tó bá tún gbẹ̀yìn, tó bá gbẹ̀yìn pípù wèrè pọ̀n láti bá ṣẹ̀ṣẹ̀ jẹ́, á jọ gbogbo ìṣirò papọ̀ ni.
Wọn kì í sọ Ọlọ́run naam. Ẹni awo tẹ̀ ń jí kí ni Ifá bàbá gbogbo àwa mùsùlùmí, àwọn mùsùlùmí pọ̀ tí wọ́n jẹ́ fáǹsì yín, tí wọ́n ń tẹ̀lé yín, tí wọ́n mú yín mẹ́ńtọ̀ tá a lè kà. Àwọn kìíní kan ń bẹ, ṣe understand? Ẹ ní láti máa promote, ẹ ń promote Ifá, ẹ ń promote Ògùn, ẹ ń sọ pé ah, kò sẹ́nìkan tí kò kí ń ṣògùn. Ah, bí èmi ṣe wà yín sìn, èmi ò kí ń ṣògùn. Gbogbo tọ́lọ́run sì fún wa láyé, tọ́lọ́run máa ń fún àwọn èèyàn àti táwọn èèyàn máa ń ní bí ogun, kò sí nǹkan kan tá à ní ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá ní ká máa kà kó má dàbí fáàrí, ṣùgbọ́n.
Gbẹ́nu sọ̀hún èyí sóògùn ọmọ ẹgbẹ́ tó ṣiṣẹ́ wọn tó ṣiṣẹ́ ọlá kékeré ṣe nígbà tẹ́yìn tí wàá pé fún ẹ fọlọ́ sọ́nà wà tàbí wà ń polówó kó aláǹgbá sáàmù kó ń sóògùn ni. Sóògùn jẹ́ ní téèyàn ń ṣe gbangba ní síbíkọ̀ lèyàn ti ń ṣe. Ẹ bá kẹ́ jò lóòótọ́ bí Òṣùpá nìkan lè sọ gbangba ni. Ó yẹ kí n máa ka ibi àwọn afáyín tí ń sóògùn ni. Èyí Fúlàní tó gbowó ìyá ọlọ́sùn, ìyá ọlọ́sùn tọ́lá ó kọ́lé àwọn ògùn náà lẹ́yàjì tọ́lá fokó dábàtà ní sí yàrá tí ó sògùn ọ̀sán Fúlàní ẹlẹ́kẹ̀ẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ bí ẹ̀kẹ́ kúrú tán tọ́mọ kan jẹ 10 million tó fún bàbá ọmọ 10,000 tó ní padà lé kó sóògùn. Ìkejì ẹ̀dá ń kó ara wa kíní kan bá dìgà ẹlẹ́sẹ̀ kan kó sóògùn. Bàbá òkúta gbàgìdì gbogbo àtàwà lọ ni ṣé bí wèrè ní wò kò jógùn. Òkúta gbàgìdì kò lápò ògùn lé, ṣé bí wèrè ní wò sáwọn yẹn sáfà àbí ọmọ kéjì àwọn lọ, àbí ọmọ kékeré kéjì àwọn yẹn lọ, àbí abẹ́ gbèsè ju àwọn yẹn lọ, tó gbèsè jù wọ́n lọ ni. Òṣùpá ló fẹ́ àdá ìṣòro àdá àwọn tó wà lára yín tó ń sóògùn wọ́n wá níbo òṣògùn rí nígbà tí ẹ òṣògùn rí obìnrin tó fi wọn kékeré wọ́n àdá Òṣùpá tó ògùn ti gbè tífà ti gbè kó mọ́ promote tó gbé. Ṣé kò Kùránì gbé wọ́n rí ni? Kùránì tí wọ́n promote yìí tó òkè bá lẹ́nu ẹ̀ náà ni. Ah, ìwọ gbé o láì ṣoògùn o, irọ́ ìwọ nìkan ló kọ̀ọ̀kan gbé tí láì ṣoògùn. Bẹ́ẹ̀ ni ẹ̀yin mùsùlùmí ló gbé tí tó àwọn Christian, bẹ́ẹ̀ ni ló gbé tí tó wọn. Ẹ máa bọ̀ bàdàn, àdúgbò ibi tó ló sì bá ti pọ̀, mùsùlùmí àdúgbò mùsùlùmí nù, àdúgbò ibi tó ló bá ti pọ̀, àdúgbò Christian nù. Ẹ máa bọ̀ mùsùlùmù odinjo, àdúgbò àwọn mùsùlùmí nù, ẹ ní fojú kóorun. Mùsùlùmí odinjo mọ́sálà, àdúgbò àwọn olùsínú, ẹ ní lè fojú korún bẹ̀. Mo tá a sọ pé ẹ jẹ́ àwa sínú Kọ́lá Pọ̀sọ̀lá Estate, agílẹ̀ fi mọ́ dáhùn mùsùlùmí kan. Ẹ jẹ́ àwa sínú Ẹlẹ́bú láwọn estate gidigidi àti sílẹ̀ fi mọ́ dáhùn mùsùlùmí kan. Ẹ mọ̀ bọ̀ ní Olúyọ̀lé tẹ́ wá lọ ẹ ti kálé kírísítẹ́nì 10 kẹ́tọ́ bí mùsùlùmí kílé kílé mùsùlùmí kan. Ẹ lẹ́ lọ sí Jericho GRA Bódìjà Estate, ẹ lọ sí Alẹ́sílọ́yẹ́ lẹ́yìn Alẹ́sílọ́yẹ́ estate, Alálùbọ́sà Estate.
Kẹwàá já lọ ẹ̀yin fúnra yẹ ẹ lọ sí ìtàjì tí mo sọ yìí. Ìwà léwu bí ẹni pé ìwọ nìkẹlẹ ti wà ní ayé ẹ sì mọ ẹ lọ gbogbo foundation táwọn Christian set lọ rẹpẹtẹ. Àpáàtì àwọn ti Christian gan ṣebí ẹ lọ́bẹ̀ là tó ń gbé mọ́tò bùnyàn, àáfàá yín mèrè tó gbé mọ́tò bùnyàn ẹnu náà ni Faruku ó ní jẹ́ẹ̀tì bí ẹni pé kọ́mpáàdì wọn ló ń pààkì ẹ̀ sí ẹni tí ìyá mọ́tò 100 million rà wọ́n ló ní jẹ́ẹ̀tì. Ẹ jẹ́ ń gbọ́ síwájú jáde, yóò tún tì mí lọ bòmí.
Àlá ẹ dókítọ̀, kò sí nǹkan kan tí èèyàn níṣẹ́ téèyàn máa ń wá pé ah, mo fẹ́ ní kinní tọ́lọ́hún ò ti ṣe fáwa náà láì ṣògùn. Ògùn oní Messi ṣe, dókítọ̀, ògùn oní Ronaldo ṣe. Ah, ògùn ò jẹ́ nǹkan kan àfi irọ́, àfi dán, àfi scam.
Bẹ́ẹ̀ni olórí burúkú sọ̀hún, ogun Messi ṣe, ogun Ronaldo ṣe, ìlú ìṣùnà pé wọ́n làwọn méjì ń kì. Ṣé ẹ rò pé culture and tradition ìṣẹ̀ṣe tá à ń sọ yìí, ṣé ẹ rò pé ilẹ̀ Yorùbá nìkan wọ́n ti ṣe ni? Messi ọmọ Argentina kọ́ ló ń sọ ni, àwọn Argentina kọ́ Messi ni. Lọ sí ìlú wọn kó lọ wo sọ̀tàn Messi ṣe lu wọn. Àbódé Portugal wọ́n sọ pé wọ́n sọ sálẹ̀ àwọn Ronaldo àbí yìí ìyanu ilé ìsùn ni. Òsàwọn Messi ṣe, òsàwọn Ronaldo ṣe, sẹ́ni wa náà ń kí? Kò sí ètò practice Islam nínú àwọn méjì náà. Tó bá torí pé oṣù mọ́ ò bá wọn délé, ṣé ìyẹn wá mí pé kò ní kúrò ní tradition náà sí nílùú tiwọn náà ni? Ṣé kò àti ní tradition yẹn ni? Ìwọ́n tó pọ̀ máa ilẹ̀ yìí tradition Saudi lẹ́fẹ́ gbé lórí ti àbá ti yín. Ègbé Messi ṣe, ègbé Ronaldo ṣe. Ẹ̀yìn sì mọ́ kùrẹ́ ìmọ̀ sí mọ́ pé Kùránì wọ́n kọ̀. Kùránì ni wọ́n kà. Ìwọ ló ń tọ́ tí àfún Messi, ló ń gba ké fún Ronaldo. Ìwọ ló kọ́ bọ́sẹ̀ kírun. Lọ wo biography àwọn pípù yẹn, kó wá tẹ̀lé bóyá ó rí bí kan bóyá kán tẹ̀ sí kírun rí àbọ̀ ṣe Islam rí níbẹ̀. Gbogbo èèyàn lẹ́yìn parí ayé yóò bàjẹ́ bí ayé tẹ̀yìn ẹ̀yìn Áfíríkà wọ̀nyí tẹ̀kẹ̀ gbẹ̀sìn rẹ̀ dáadáa lórí. Ọmọ Argentina ló wá lóògùn wo ló ṣe? Irọ́ kámbàdì fẹ́ǹsì kìíní lò.
Fi scam. Ibi tí mo bá fẹ́ lọ, Ifá gangan ń jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ọba la máa ń jí kí kò kì í ṣe Ifá. Ó ní àwọ̀ àjíkí láwọ̀ àjíkí, àwọ̀ àjígẹ̀ láwọ̀ àjígẹ̀, àwọ̀ méjèèjì ló lè jẹ́ kí ilé ayé gún régé. Bàbá jí sí Èdùmàrè, àfi ká wọ́wọ́ ẹni fíní, ká wẹnu ẹni fíní, ká wẹ gbogbo ara ẹni fínífíní, torí pé Èdùmàrè wọn kì í gbé bí ẹ̀gbin, Èdùmàrè wọn kì í gbé bí òkùnkùn. Adéáfà àfà gẹ̀rẹ̀jẹ̀ tó wé láwà ní káàbàtà, ta níbo ló ń lọ? Olóhùn lọ mọ́ṣáláṣí. Tó bá dé mọ́ṣáláṣí, kí ló máa wí? Olówó kábàkábá ní aláwọ̀ kàbá. Ifá yẹn lọ bẹ́ẹ̀.
Ṣe gbọ́? Ṣé Ifá ló kí àbọ̀ ń kọrin? Àwọn èèyàn gan ọ̀rọ̀ mẹ́sìgì fòye wọn. Ó ní wọ́n dífá fáfá rẹ̀ gẹ̀gẹ̀, wọ́n sì kiri kẹ̀kẹ́ gẹ̀gẹ̀. Sẹ́mi làwọn anájífá fún bẹ́ẹ̀ wọn. Bẹ́ẹ̀ pé gbogbo fáwọn náà àwọn babaláwo wọ́n ti bá gba àgbélẹ̀ lọ fáwọn tipẹ́tipẹ́. Wọ́n mọ̀ gbé yọ lọ́dún tó àbẹ́jì ni. Aláìlú mi ò tún tọ́fà fún yín, yóò kági àti yẹn ní àgbèlà fún yín. Tó a ti wá lọ́dọ̀ àwọn babaláwo rẹ tó kọ lélẹ̀ sọ, èmi sọ pé mi ò mo sọ pé àgbélẹ̀rọ ni o, àgbélẹ̀rọ fa ni. Adíá fún abudu láì ó wá lọ síwájú mọ́sálásí, ó wá pé aláwọ̀ wákìbárú láyé Ọ̀rúnmìlà náà. Sọ́nà Ọ̀rúnmìlà náà ní dí ogbélé. Kódà adífọ́ Ọ̀rúnmìlà gan níbi táwọn Ọ̀rúnmìlà ti pé aláwọ̀ wákìbárú tó rúdì òkè. Wọ́n di fọ́sùn náà níbi tí pé aláwọ̀ wákìbárú tó rúdì òkè. Wọ́n di fógùn nígbà owó nígbà olóńgbò lọ sókè ọdẹ tó wá gbé gàrà sí jìkà tó wá pè nínú tí àwọn orúmọlẹ̀ táwọn ìwé inú gbórúmọlẹ̀ wá gbá bẹ́ẹ̀ sí ní pèrún. Ògùn kan gbé ogbẹ rẹ́lẹ̀ ni ó kàn lọ kí aláwọ̀ gbá wọn di fóònù náà. Kódà wọn fún wọn di fún Ṣàngó.
Pẹ̀lú fátókì yẹn pé Islam ti wá wà before Ifá.
Kò yé mi nítorí wọ́n bèèrè lọ́wọ́ náà nìyẹn. Ṣé Islam yẹn tó ti wà bífọ̀ ọ̀fà ni? Àwọn fàgbélẹ̀ yẹn ti wà kẹ́kẹ́ nígbà tí Islam dé, àwọn abaláwo wọ́n á mẹ́ẹ̀dì fa láti súùtì àwọn Muslim tó wá bá wọn. Wọ́n gbélé ẹ̀rọ gbogbo ẹ̀ ní. Ẹnìkan náà sọ fún mi pé àwọn fàyẹ ẹ tòótọ́ ó wà akáwọn fàyẹ lójú bẹ̀. Ìgbà àwọn bàbá yín náà ló gbélé ẹ̀rọ, àwọn bàbá yín náà ló gbélé ẹ̀rọ. So táwọn ilé bá ń tẹnu ìlú nínú rẹ adíyàfó kékeré kẹ olójúbọ rẹ làjí kí olójúbọ rẹ làjí kẹ.
Ibo lójúbọ Olódùmarè wà tó ti ń kí? Ẹ̀yin lẹ́yìn lójúbọ, ẹ̀yin lẹ́yìn lójúbọ Allah ní Saudi lára òkúta àrọ̀pọ̀tọ̀ antali síwájú lẹ́yìn forí. Ẹ̀yin lẹ́yìn lójúbọ fún Allah tẹ̀pìlẹ̀ lọ́lọ́run yín. Àwọn olójúbọ Olódùmarè ń bí o. So kò sí yàrá tí ń kí Olódùmarè o. Ifá láàjí kí o. Ẹ̀yin lẹ́yìn kó ojúbọ. Ṣé ẹ mọ ibi tí wàhálà wà gan nìyẹn? Dókítà tí wọn báwọn ṣe ń ṣe, wọ́n dẹ̀ fẹ́ yí pọ̀sẹ̀ lẹ́wà lórí gbàtọ̀ bá wa ń bì. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́kùnrin yín ní Lárúbáwá, ẹ̀rẹ̀ díẹ̀ fẹ́ mú ìpọ̀sẹ̀ lẹ́wà lórí. Ẹ èyí tá a fi ń bọfá, èyí tá a fi ń bògùn, èyí tá a fi ń bọ Ṣàngó, wáyé tá a fi ń mọ Olódùmarè. Àbí tó fi torí pé àwọn tí ń kírun fún àlá àti wọn, wọn á fẹ́ kó yẹ pé àwọn náà. So wọ́n mọ pé àwọn dáàdì wa ni wọ́n máa manipulate ọpọlọ wọn. Wọ́n fẹ́ bend wọn sí style táwọn gbé wá yẹn. Ẹ̀yin tẹ́ ẹ ti ní style, Yorùbá ti ní style àti ní style bá a ṣe ń bọ àwọn tá à ń bọ tí ó sì dàrú. Ẹ̀ bá dé ẹ bá sì yẹ kórin jọ o kẹ́ ẹ máa ń bọ̀, ẹ bá sì yẹ kó gbókùtà jọ kẹ́ ẹ máa ń bọ̀ o. Ẹ̀yin ò sí mọ fèsì Olódùmarè ìdáyà ìfì sáwọn tó ń bọ Ògún, tó ń bọ Fá, tó ń kí Fá, tó ń forí balẹ̀ fún Fá, tí wọ́n lò sùpà ló ń fún wa testimony yìí sáyé ọ̀nà wọn là, ìgbádùn fún wọn, wọ́n ráyé gbé tẹ̀ sí wọ́n tí wọ́n lá advice tẹ̀ wá advice wọn. Nígbà tí alára òro olóko àìsàn òkú àìwo tó lára rùn ni ẹni tó wá sòpá débi tó sùpà déhùn bò wá má wá fẹ́ má mọ̀ràn tí ó dò sùpà padà ẹ̀yìn wá, àbí tí kì í tún bá mọ̀ràn tó wá fẹ̀ fún tòótò ní ìsìn bí ẹni ó fẹ́ kígbe kú.
King, gbogbo ifá tẹ bá wo ifá dáadáa, tẹ bá lọ òtúwá méjì, ó ń pèpè lọ síbi pé Ọlọ́run nìkan náà ló ní ìwòsàn. Ifá kan bẹ tó ní ìjọ kan ń bẹ, àrùn kọlù àwọn ará ìlú, wọ́n lọ bá Ọ̀rúnmìlà fún ìtúsílẹ̀. Ọ̀rúnmìlà ní ẹbọ ni kí wọ́n rú. Ó ní tí wọ́n bá rú ẹbọ tí ò bá gba ìlànà rere, ó ní kí wọ́n lọ bá àfà. Tó bá dọ́dọ̀ àwọn àfà, á gba ìtúsílẹ̀. Débi pé gbogbo mo lè kí ifá 10 fún yín, dókítà, tó ń jẹ́ ká mọ̀ wípé inú Islam ni ìtúsílẹ̀ wà. Kí la wá ń lọ bí oògùn fún, dókítà? Ẹ má ṣoògùn mọ́.
Tó gbọ́ àkọ́dù tí ifá tó wá sọ yìí náà tó ń sọ báyìí, ẹnìkan lọ bá babaláwo, babaláwo dé fún ẹni yẹn ni. Kí pé wọ́n á di fún gbogbo èèyàn, kí tó bá rí sẹ́lẹ̀ gan, wọ́n rí sẹ́lẹ̀ nínú ifá tó ń sọ yẹn yẹn. Tẹ́nìkan bá lọ báyìí, wọ́n rí nǹkan báyìí fún. Tẹ́nìkan bá lọ báyìí, wọ́n rí báyìí bẹ́ẹ̀ pé mo tó gbogbo táyé pé akébáyìí náà ló ṣe rí o bọ̀gbọ́n nìkan náà irọ́ ni, irọ́ ni. Láti bọ̀ akébáyìí ló ṣe rí o ní wọ́n di fẹ́ nìkan ìwà rẹ pé wá ok, ifá tó lọ ní wọ́n di fẹ́ nìkan ibẹ̀, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí. Àbí ifá yẹn ni wọ́n sọ pé irọ́ ni, ìtànjẹ ni. Nítorí wọ́n pè ní ìtànjẹ tó ti pè ní irọ́, ó dẹ̀ ti fẹ́ mú nǹkan tó fọ́ pọlọmọ wá ń bẹ̀. Ó ti pé kí ni pé irọ́ ni, ìtànjẹ ni. Inú ẹ̀ náà ló tún ti wá ń kà, ló tún wá ti fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú tó pé irọ́, ìtànjẹ. Mùsùlùmí ẹ̀ ronú. Mo ní o jẹ́ olóògùn ni wọ́n tún ní ojú nù, ó ní ẹyin méjì ló kiri kebù mbẹ́. Ní tó ti condemn pé irọ́ ni, ìtànjẹ ni, òṣùpá fúgbẹ̀ fúgbẹ̀ fẹ́ pé kinní yìí ọ̀nà ni olóńtò sílẹ̀ tóun ìwà ní irọ́ ni, ìtànjẹ ni. Nígbà tó tún wá sọ̀rọ̀ lọ sàá, ó tún wá padà sínú ẹ̀, ó tún wá mú ọ̀rọ̀ jáde inú ẹ̀ ní tó ti ní kò ní túmọ̀. Àfàlà ta kìlò náà.
Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ló fún yín lókìkí. Bẹ́ẹ̀ ṣògùn, bẹ́ẹ̀ ṣògùn, ìyẹn tẹ́ ẹ jẹ́ láyé, Ọlọ́run ti kọ́. Ṣáwọn òyìnbó ráyè ògùn ní, dókítà? Ṣé Messi àti Ronaldo ráyè ògùn ní? Tọ́ bẹ́ẹ̀ bá ṣògùn, kódà dókítà, tẹ́ ẹ̀ bá kírun, dókítà, tẹ́ ẹ̀ bá lọ church, ìyẹn tẹ́ ẹ jẹ́ láyé, Ọlọ́run ti kọ́. Ṣógùn ló jẹ́ kẹ́ ẹ ládùú ọpọlọ tẹ́ ẹ ní yìí ni? Ògùn wo ló lè fún yín? Ẹ mọ làákàyè tẹ́ ẹ ní ni fíìmù tẹ́ ẹ ní yìí, ẹ máa dúnyàn tó ṣògùn bíi tí ni. Owó tẹ́ ẹ rò pé ẹ ní, ifá kọ́ ló fún yín, Ọlọ́run ọba náà ni òun náà.
Inú ẹ̀bù ifá kọ́ ló fún lówó tí ó bá sóògùn tí ó ní tí wọ́n sọ fún wọn wípé tí èèyàn bá tẹfá àbíyàn kan, owó lé nìkan lèyàn wá lọ tó owó ìgbésí ayé rẹ̀ lèyàn wá lọ dífà tó bá mo ra dúró ogun tó Òṣùpá ìjà sẹ́yìn nígbà tójú ogun tiẹ̀ lé Òṣùpá àti Pàṣọ tójú ogun lé tí ò mọye lónìí tó lógo tó náà táyé tó náà bá wà láyé lónìí tó náà jẹ́ ìyàtọ̀ ti padà nù ni. Ọlọ́run rẹ̀ gbúdọ̀ yóò mọ̀ fún rẹ ni. Ẹ tó fẹ́ pọ́ Ọlọ́run lódò náà, Ọmọ Ọlọ́run pọ̀ Ọlọ́run kò sí kọ́ ló ń 50-50 ni. Ìwọ ló gbó mo ti sọ̀rọ̀ rẹ sí ọmọ yẹn tó lógo olórin tó lógo tí wọ́n ti padà nù ni. Sọ̀rọ̀ owó nìkan là ń sọ ni. Sọ̀rọ̀ owó nìkan ni à ń sọ. Sọ̀rọ̀ owó nìkan là ń sọ.
Àìmọ̀ ìgbà tó ń lòdì irinṣẹ́ tó ń fẹ́ tẹ́lẹ̀ kó tó gbé lọ.
Ẹ Ẹ wọ́n ìgbà míì wọ́n ti sẹ́ẹ̀tì stage báyìí, gbogbo ní sẹ́sì lánàá.
Yóò fi ní.
Ó yẹ lórí kan ló wà ní gúnbẹ̀ tí ó mọ tàfà tí wọ́n á rò pé kúrú aláwọ̀ ní àfẹ́ lọ́kà pé ẹ kí ni tí àwọn ilé ìmọ̀ ayé ẹ wọ́n mẹ́lẹ̀ ìmọ̀ ayé wọ́n kẹ́ báyé níbi tó ti dùn, wọ́n sì bu ayé wúrù wúrù wúrù.
Ọ̀fẹ́ ń gbá.
Ẹ ọ̀fẹ́ làwọn lè gbà ayé wa, ọ̀fẹ́ làwọn lè gbà ayé yẹ. Ah, kíní nìyẹn? Gbóyèga Lawal, Gbóyèga Lawal, ó SMC, ó dẹ̀ lanu báyìí, ó kókọ́ ni òun ò lè jáde mọ́. Barrister ló wá pè bí orin níbi tó SMC yẹn. Bí Barrister ṣe pè lọ sínú mọ́tò nìyẹn. Barrister ti ń kọ́ ni mùsùlùmí fún yín ní o, ó pe Gbóyèga Lawal, Gbóyèga Lawal fún ẹ ló sọ, ó pe Gbóyèga Lawal lọ sínú mọ́tò, pé Gbóyèga Lawal nínú mọ́tò báyìí, ó kò kàn fún ní ewu lẹ́nu kó jẹ́, ó gbọ́ tí kan jáde, ó ní ọ́fíìsì Gbóyèga Lawal padà sórí stage, ó dẹ̀ lọ ń kọrin lẹ́yìn tó dẹ̀ lọ SMC, ó dẹ̀ lọ sọ̀rọ̀ lọ ṣé sí aláwù lè yún tí bá tí bá tọ́lọ̀ bá fi tí Ọlọ́run bá fi ga bàrí tí ò bá ṣe kòǹgẹ́ Buhari jẹ́ yẹn, ohun ẹ̀ ó wà gbé, ohun ẹ̀ ó wà gbé. Àwọn àdúgbò yẹn ó mọ olóògùn tó ti padà nù ni. Bọ́lá mi dáadáa, Táyà Adégbòdù kọ́ ló fọ̀rùn kẹ, ṣé kò mọ nìkan sí kò lógo, nǹkan kékeré kọ̀ ya sí, ó sì lọ tútù, kò sì wá mọ́. Ọmọ ológun bẹ́ẹ̀ tó ti padà nù.
Aláwọ̀ pa.
Ẹ Ọlọ́run ló pa ọmọ ológun bẹ́ẹ̀ tó ti padà nù. Tí wàá rò pé kéèyàn kẹ́ tẹ́fá, kéèyàn ó ṣẹbọ, ẹ tẹ́ ẹ bá ṣẹbọ ẹ lówó, ṣé gbọ́ tó ṣẹbọ ló lówó ni? Bọ̀tì ìrọ̀rùn ń gbáyé wọn, ìyá ayé ìrọ̀rùn ni, ìrọ̀rùn láyé ìgbín ṣe, ìyẹn mọ̀ ń gbáyé ìrọ̀rùn. Bẹ́ẹ̀ bá bọ́ forí gbárí, àwọn òòṣà tí wọ́n ń bọ̀, àwọn ni ó dìde fún wọn, ni ó jà fún ọ, ẹ wọ́n jà fún ọ lẹ́yìn rẹ tí wọ́n gòtì ẹ̀rí síbẹ̀. Kéèyàn bá lè tọ́lọ̀ bá lè ṣíyàn lójú inú, kéèyàn rí iye èèyàn tí wọ́n ń ṣàṣìyàn lẹ́yìn ni káyọ̀ pé ẹbọ kéékèèké tí ń gba láìkú là ní lọ́ng díbẹ̀, kódà èèyàn nífẹ̀ẹ́ lè gbáyé àgárù tèmi káyọ̀ pé àtàwọn Ọlọ́run rírẹ́ o, àṣọgun o, ẹjẹ́ àjẹ́ àfifálẹ̀ mọ́jà sí kankan, àwọn afọ́ ti ra mi kúrò pọ̀n mọ́. Sígbà wọn táwọn afá sáré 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 tẹ́lẹ̀ pé ọmọ eléyìí iṣẹ́ ò mu náà sa pólísì, náà sa ilé ẹjọ́, àwọn pólísì ajínigbé ní wọ́n bá sùn gbùdúgbùdú lọ lọ́nu ẹ pé à gbógun bá mu ìjọba ò mu. Ẹ̀mí iṣẹ́ tí mo ti sà, àwọn ń kíjì pa, ó ń kíjì pọ̀ ọ̀nà àwọn mú fún aládò táyà tó lè jọ jàpò sí yẹn, tó lè jọ jàdó sí yẹn lápò téèyàn paralyze, ẹmọ sẹ́mi tí ó ní létí tí tẹ́ tẹ́ ní mọ́. Messi, Ronaldo, bí ẹni kó débi àwọn Messi, Ronaldo, àwọn òtí ẹni culture and tradition tán sí ìlú tiwọn, wọ́n kàn wáyé bí ẹranko gidi. Tẹ́ ẹ bá sóògùn ẹ bẹ̀rẹ̀ bá fẹ́ lúwẹ̀ lówó àìmọye ògo.
Nígbà tí o ti rí tó.
Nígbà tí o ti rí sòro, ọ̀nà òde bá ojúgun ni ojúgun wa lòun ò lẹ́ran tọ́nà bá dé bá ẹnu kódà ẹran ẹbẹ̀ wọ́n tún lè yọ ọbẹ̀ fi rán lómi lẹ. Ẹ lọ wo bí ẹni na fámìlì tọwọ́ ẹ̀gúsowó oní òsànkú dànù, ọ̀hún ló pọ̀ jù. Bàtà yìí fámìlì ẹ̀ bá ti dìde sí aláìpẹ́lẹ̀ ń bẹ́ẹ̀ ní fámìlì wa, ẹja máa gbógun jẹ fún, ẹja máa bọ̀ báyìí fún, ẹja máa ti báyìí fún. Ǹjẹ́ kọ́kọ́rọ́ kò pẹ́ nù ẹ̀mọ ẹgbẹ́ ní fámìlì tó ti kú dànù ni. Ṣé ní pé owó nìkan ni wọ́n gbowó wọn, wọ́n lọ́rùn tówó tówó wọn ni. Ẹ̀yin ìwòrán tẹ́ pa mọ̀sùlùmí pẹ̀lá bẹ́ẹ̀ ni fámìlì wọn, bàbá wọn mọ̀sùlùmí pẹ̀lá, mọ̀sùlùmí pẹ̀lá síbẹ̀ yìí lẹ́pa
Lẹ́ẹ̀ máa jí kí ifá kọ́, ẹ má kí ifá mọ́. Dókítà, Ọlọ́run ni ẹ lè kí níta ní ìkọjá ní tífá lè fún yín. Ifá ò lè fún yín. Àwọn èèyàn ṣoògùn jù yín lọ, dókítà, wọn ò tó yín, wọn ò tó bàtà ẹsẹ̀ yín. Ọlọ́run náà ni ẹ máa kírun fọlọ́run, fasọ́lì lè rọ́bíkà. Ẹ máa kírun, ẹ máa jí kí Ọlọ́run gẹ́gẹ́ bí ifá ṣe ó ní àwọ̀ àjíkí láwọ̀ àjíkí, àwọ̀ àjígẹ̀ láwọ̀ àjígẹ̀, àwọ̀ méjì, àwọ̀ tá à ń jí kí lọ́lọ́dùmarè, àwọ̀ tá à ń jígẹ̀ lànàbí Muhammad, àwọ̀ méjèèjì ló lè jẹ́ kílé ayé gún gẹ́gẹ́. Dókítà, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run yányán, ẹ̀sìn lọ́hùn lóhùn nìkan.
Olórí burúkú wọn làwọn tá a jí kí lÓlódùmarè, àwọn tá a jí gẹ́lá lọ bímọ ọmọ nínú fáná. Ọmọ yóò ní làákàyè kankan. Làwọn tá a jí kí lÓlódùmarè, àwọn tá a jí gẹ́lá lọ bímọ ọmọ. Gbé olórí burúkú rẹ nígbà tí wọ́n fẹ́ kí Olódùmarè sẹ́yìn lọ́mọ lọ kí ni àbí mọ́ lọ dènà díẹ̀ lọ́nà lé Olódùmarè tó ti mọ́ kí. Wọ́n ti wá fẹ́ kí Olódùmarè rẹ kó o pé mú tí ẹ Olúwo kẹjọ lọ́mọ kí Olódùmarè rẹ. Ó ti sọ pé àkọ́ àrólé Olódùmarè àbí kí ló pé tiẹ̀. Onírànà làwọn ìwò yìí, àwọn tó àjíkẹ́ àrẹ bímọ ọmọ ìwà àrẹ bímọ aláàbẹ̀ bímọ ọmọ wa ó wà ń gbòòrò ọ̀run ìwà wà ń gẹ̀ látàyè. Ṣé òun gẹ̀ orí àga ni àbó òun gẹ̀ iwájú òpònú.
Ẹ mọ oore Ọlọ́run, ntọ́lọ́run ṣe fún yín pọ̀, ó pọ̀. Ah, ntọ́lọ́run ṣe fún yín ó ju ọjọ́ orí yín lọ, ó ju bọ́dì yín lọ. Ah, dókítà, àwọn èèyàn ń ṣoògùn, wọn ò tó bàtà ẹsẹ̀ yín. Tó bá yẹ pé oògùn la fi ní gbogbo nǹkan ni, kò sẹ́nìkan tí ò nífẹ̀ẹ́ ní gbogbo nǹkan ní Nàìjíríà yìí. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ṣe oògùn, ṣùgbọ́n wọn ò ní nǹkan kan. Sọ ẹ má promote oògùn mọ́. Rómọdé àwọn kan lẹ́jẹ́ táwọn bá ti gbọ́n tẹ̀sán ẹlòmíì, mùsùlùmí mi ti darapọ̀ mọ́ yín, òun náà ti ń ṣoògùn nu, ó sì lè fògùn ní nǹkan kan o.
Inú ọmọ yìí bù wọ́n ní ọ̀dọ̀ mọ́dọ̀dọ̀ mi kò mú wà bí mo yó bí mi ò sí mi mo mọ̀. Òṣùpá kọrin ó ní fáwọn tó lòun kí ló sọ ní gbogbo tó ń da ìwọ́dé onífà rẹ̀ kọ́ ló fún un sọ́wọ́ ọ̀yà lọ́nà lóṣùpá kó lọ gbé fà rẹ̀ kó lọ sọ́dànù kó gbálà fún gbà náà bẹ́ẹ̀ ṣe pamọ́ fìdànù èèyàn wá ó ní ifá òun lòun kí, ó ní olóògùn lòun ṣe òun lòun pé kẹ̀kẹ́ fásitì ló sóhun kéèyàn tó lè fi nǹkan yẹn gàn yóò ti dán wò, ó ti dán wò, ó ti pé kíní yìí bẹ́ẹ̀ lórí gbogbo tó sì sọ ìwọ náà mọ̀ ipò buwa confam kó sì ń jẹ́ ayé nípa àwọn Saudi ti fún yín kámbáàdì mu, àwọn fúláfúlá wọ́n ti fún yín kò ló mu, wọ́n ń dààmú orí yín, ẹ kàn bá ẹ kàn sọ kàtàkàtà. Ẹ̀yin àfa ńláńlá, ẹ máa pa àwọn ọmọ ilé yìí o, àwọn ọmọ ilé kó tó di pé wọ́n jájà àgbo ọmọ ilé ìkọwọ́ kan. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ètò àtúní awárí bí sínú iléeṣẹ́ rẹ ní ìṣògùn tá a fi àdúgbò ṣe lọ́nà ìbílẹ̀ tó dáńtọ́ ni táwọn èèyàn sì ń lò tí wọ́n ń pè tí wọ́n jẹ́rìí sí ṣiṣẹ́ wọn. Ṣùgbọ́n àwọn atẹ́yìn náà bá wá nílẹ̀ fífẹ́ sí oògùn láti ṣiṣẹ́ ní nọ́mbà tó wà lójú fọ́nrán yìí lẹ́kùn wọ́n sí láṣẹ lólùmọ̀ ibi tẹ̀fí wò nìfọ́ èyí tẹ̀fí gbọ́ òní di mo kí wa lẹ́ làbọ́rú làbọ́yè làbọ́yè bọ́ ṣiṣẹ́.